Dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́, tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tó Mr. Afin, sorry.
Àwọn làwọn ò ṣàfihàn mọ́ báyìí.
Àwọn èèyàn wá ní kí wọ́n máa jáfin lọ. Wọ́n láwọn ò jáfin mọ́.
Wọ́n làwọn ò jáfin mọ́ o.
Àwọn èèyàn wá ní kí wọ́n máa jáfin lọ.
Ah.
Ẹ̀gbọ́n kan wá pè mí, wọ́n ní ajẹ́pẹ́ ń tọ́ bá fẹ́ kí wọ́n máa jáfin lọ, wọ́n ní kó tìyà jẹ́ àfitù.
Àfi. Ah, Alhaji, ẹ wo ẹ torúkọ kan ò bá fẹ́ tí o, mo like strategy tó lò. Èèyàn kan ti mẹ́yẹ, èèyàn kan àwọn máa.
Ẹyẹ ẹ, bẹ́ẹ̀ ni wọ́n jọ wà ní Wọ́n jọ wà ní 1-1 gbà yẹn.
Ẹyẹ wá wò. Ọjọ́ wọn gbà yẹn.
Àṣà gbogbo gbà yẹn àdẹ tí ìlú á pín oyè kankan jáde.
Àti ìpín oyè àfi bóde ṣe ń pé ẹyẹ ń di méjì, ẹyẹ ń di mẹ́ta, ẹyẹ ń di mẹ́rin, ó di márùn, ó di mẹ́fà, ó di méje. Ah. Àfi òde kúrò lójú kan.
Mr. Àfin wà rò pé wá àfihàn ìwọ́nú ọjà kẹfíbọ̀dì ó mọ̀mọ́.
But that is it.
Táwọn ọba ní ọmọ ìjọ, àwọn fẹ́ change wing.
Wọ́n máa change wing yẹn ni o. Wọ́n bá ṣe wọ́n bá lọ sí transfer market, wọ́n náà fẹ́ gba oyè tuntun.
Akí ajínrere QH Radio káàbọ̀.
Ah, ajíhìnrere number one.
Mr. Samuel láti Dubai.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà kọ́kọ́ tawọ́ sí wa bá a ṣe dé sórí ètò.
Iṣẹ́ wọn ló ń ṣe ajínrere o.
Ok.
Ó ń láti máa monitor ni.
Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jíyìn rere, iṣẹ́ ìyìn rere tí wọ́n gbà.
Wọ́n ti ń Tí wọ́n gbà.
Ẹ kí gbogbo àwọn ará ní DJ Babs yẹ kí àlejò wa kálejò wa wọlé.
Ǹjẹ́ a fi àsìkò yìí a fi ń dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, a dẹ̀ fi ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn QH Radio fans pátápátá káàkiri àgbáláyé pé ẹ ìjẹ́ àárọ̀ ló bá yín, ẹ káàárọ̀, ìjọsán ni, ẹ káàsán, ìjẹ́ àṣálẹ́ ni.
Akí Jagun Jagun of QH Radio, Mr. Seun, àwọn ni Jagun Jagun of QH Radio. Ẹ káàbọ̀ sórí ètò.
Jagun dẹ̀ ń pè yẹn, tí n bá rántí tó mú jagun jáde, ẹ̀rín á dẹ̀ máa pa mí.
Ṣé ẹ mọ̀ pé nǹkan ṣe yẹn gan ló mú jagun wá?
Ló mú jagun wá. A máa ṣe ń retí balógun, à ń wá balógun.
Ok, àmọ́ tí ìfún yẹn ń balógun.
A ṣì ń wá balógun báyìí. À ń wá balógun.
Ṣùgbọ́n ká má parọ́, balógun ò fit Mr. Afin.
Irọ́, jagun ni.
No, Mr. Afin ló sọ.
Ẹ ọ mi irọ́, irọ́, irọ́ ọ irọ́ irọ́, Mr. Afin, irọ́, irọ́.
Ó kọ wọn náà wọ́n ti fún wọn yẹn.
Bẹ́ẹ̀ ni.
Onídẹ̀rẹ́ àbí kíni pé ẹ̀rọ ayé kò tọ́ ni mo rántí.
Ayé kò tọ́.
Ìyá nkíni.
Alájí ló ní dẹ́rẹ́.
Ẹ̀ ẹ̀ afẹ́ àfọlù ẹ̀ ṣe ẹ̀yẹ.
Ayé á kí gbogbo èèyàn mẹ̀sàn pátápátá wípé gbogbo ibikíbi tẹ́ bá wà, ṣáàjìndì ara ń jẹ́ àdúpẹ́ lọ́wọ́ Elédùmarè.
Adúpẹ́.
Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J.
Ẹ̀yin kú mọ̀ jẹ́ balógun táwọn wà.
Irọ́.
Ok, senate president lẹ́yìn.
Senate ni.
Ok, senate president.
Bẹ́ẹ̀ ni, nígbà tí kì í bàbá olóyè rẹpẹtẹ ni ẹ fẹ́ kí mi gba bàbá olóyè rẹpẹtẹ kejì ni.
Ṣé ẹ̀rẹ́ ẹnjìnì Akínọlá, wọ́n ti kó bára wọn.
Àwọn ní last
Torí bí wọ́n ti sọ pé last one, ẹni tó bá ti ń jẹ́ bàbá olóyè rẹpẹtẹ kì í joyè mímọ́.
Kí n joyè mímọ̀.
Wọn bá ti mọ̀ ká ṣe sùúrù díẹ̀.
Bóyá tún lè rí mi jẹ, àmọ́ wọ́n ti móyè lè jẹ náà, bàbá olóyè rẹpẹtẹ ni wọ́n, ọlọ́wọ́ bọ́tìn ẹyẹ àkọ́kọ́ láwọn nìkan tán.
Tó.
Ẹ àti ti dé sórí ètò yín, ètò wa, current affairs, ọ̀rọ̀ tó ń lọ, ọ̀rọ̀ tó dẹ̀ ń lọ yìí náà kò jájòjì sí yín. Ọ̀rọ̀ Mohbad tá a ti gbé sọ́wọ́ láti jọ ọjọ́ yìí náà ni wípé Alhaji dẹ̀ ló ṣàdéhùn, ṣé mi ṣe kí n ṣàdéhùn, àmọ́ àìmá déhùn ṣe kò yẹn ò sí lọ́dọ̀ tiwa.
Abẹ́rẹ́ pé Àfi ká bá wọn mú ṣe, àfi ká mú ṣe o.
A mú ṣe.
Kódà gan bí ròyìn mi bá ti sáré wọlé, àmọ́ jùmọ̀ láàrin.
A máa jùmọ̀ láàrin.
A sì máa wà lórí ọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Tí gbogbo wa fi máa hang boot.
Bẹ́ẹ̀ ni, títí tá justice rè níbi tí wọ́n bá ẹjọ́ yẹn dé tá a gbà.
Ètò. Justice. Ẹnìkan ní à Mr. Godwin, ẹ máa pẹ́ ń bẹ̀ justice ẹ parọ́, justice ò sí ní jáde.
Ẹ̀yẹ má wọrí.
A sọ fún pé justice méjì ló wà.
Bẹ́ẹ̀ ni.
Ìkan máa wá látọ̀dọ̀ ìjọba.
Bẹ́ẹ̀ ni.
Ìkan wà lọ́dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Tíjọba bá fail tí wọn, tọ̀dọ̀ Ọlọ́run ní fail.
Láyé, àfi kọ́lọ́hún kó fún wa, ó dẹ̀ ti fún wa rí already.
Bẹ́ẹ̀ ni.
A dẹ̀ máa rí gbà lágbára Ọlọ́run, torí gbogbo ẹ̀ tí ń fojú, ó ti ń fojú wọn gẹ́gẹ́ bá Alhaji dẹ̀ ṣe sọ, ẹni tí ìjọba bá ṣe tiẹ̀, tó bá lóun ò ní fún wa ní justice tá a fẹ́, Ọlọ́run á wá tún.
A wà kọjú sọ́lọ́run pé ìwọ ló ní gbogbo wa àtàwọn àtijọba o.
Bẹ́ẹ̀ ni.
Bá wa tún dá.
Wàá wá tún dá tó dẹ̀ ṣúọ̀.
Ìdájọ́ tọ́lọ́run yẹn ló wá burú jù, torí òǹkálùkù nú àwọn tó já ṣe bí wọ́n á bẹ̀rẹ̀ sí ní mọ sáré kiri kàbàkàbà.
Ah, Alhaji, èmi ń tẹ́ sọ yẹn, mo fẹ́ béèrè nǹkan kan.
Ìdájọ́ Ọlọ́run àti ìdájọ́ èṣù, èwo ló le jù?
Tẹ̀sù sì bẹ́tà.
Báwo ló ṣe bẹ́tà?
Tọ́lá bá fẹ́ dá sẹ̀ríà fún yẹn tó ń tọ̀ mọ̀ ta, èèyàn máa sáré káàkiri, ẹ wàá máa rìnrìn gbogbo ìlú nínú yàrá kan.
Àmọ́ tèṣù náà ò sún wọn.
Ẹ ìṣòwò alágbára tọ́lọ́hún.
Èṣù lágbára tọ́lọ́.
Èṣù kan ń dẹmọ ni.
Àmọ́ òun máa ń fìyà jẹyàn gidi ni.
Tó ń wá lè fìyà jẹ tọ́lọ́ ni. Ebi ẹ̀ tọ́lọ́ bá tún wá fà lé èṣù lọ́wọ́.
Lọ́wọ́.
Èṣù máa fìyà jẹ.
Òótọ́ ni náà, òótọ́ ni náà. Torí mo máa ń bẹ̀rù kí nìyẹn pé Ọlọ́run á mú ẹ, Ọlọ́run bá mú mi ó sì dá èṣù amúwọ̀ níbi tí o bá ń lọ káwáwé tó máa ṣe kínní. Àmọ́ Ọlọ́run àti ìyá Ọlọ́run àti ìyá èṣù kò ní fi kankan jẹ wá lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ ìgbádùn làwa máa máa jẹ títí ayérayé. A tún ti dé sórí ètò, ẹ máa bá wa ká lọ.
Tó ẹ jẹ́ ká àlejò wa ó gbàbẹ̀ kí àlejò wa ra wọlé wá. À ń sọ kínní kan fún yín nípa àwọn product tuntun kan tí pé ó ṣẹ̀ wọlé láti Nàìjíríà. Product yẹn ni gbogbo àwọn ará Nàìjíríà ń gbà káàkiri báyìí. Àwọn product tó jẹ́ pé ó ní ṣe pẹ̀lú ìlera ara wa. Tó ẹ̀yin yẹn wa, ẹ jẹ́ kí a sọ fún yín pé Ọlọ́run ò ní jẹ́ ká ṣàìsàn, nǹkan kan ò ní ṣe wá o, àlàáfíà wa ò dẹ̀ ní di fíafíà. À ń sọ̀rọ̀ pé product tí mò ń sọ fún yín yìí ló dàbẹ̀. Product tí mò ń sọ fún yín yìí, àlùbáríkà ni. Gbogbo àwọn tó ti wá ń lò, tó ti ń lò, tó ti ń gbà, tó ti ń lò, àṣé kò dáa kéèyàn máa ṣàìsàn, kò dé dáa kéèyàn kó ṣèyàn nú ara. Bàbá, ẹ bá wa kí àwọn ará lé.
Alhaji, a kí gbogbo àwọn aráalé.
Ẹ ṣeun.
A kí gbogbo èèyàn káàkiri orígun mẹ́rin àgbáyé.
Àgbà ńlá ayé.
Ẹ ṣe àdúpẹ́.
Ẹnìkan bíi mílẹ̀ kan, wọ́n ní ṣé ẹ̀ ń lọ ilé àná nígbà rí fìlà yín. Màá ṣàlàyé fún ọ pé inú kọjá pé ẹ ti bóyá ẹbẹ̀lẹ̀ tí ń bọ̀ abẹ́ ń gbà bí lọ.
Méjèèjì náà ni.
Ẹ ṣeun, ẹ kí gbogbo ara lé, ẹ bá mi dárúkọ.
Tọ́, orúkọ wa ò yí padà.
Kò kú lè yí padà bẹ́ẹ̀ ṣe ń lò láti ọdún yìí nìyẹn, kò dẹ̀ bàjẹ́.
Orúkọ mi náà ni Alhaji Anuoluwa Alabi, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Anuoluwa Herbs.
Àánú Olúwa Herbs.
Tí ó ń fi ewé àti egbò tú ọmọ ènìyàn sílẹ̀ níbi oríṣiríṣi àìsàn àgọ́ ara àbí ìdojúkọ míì tó léwu kó lè jẹ́, tó bá ti jọ mọ́ àwọn ìṣòro tí a lè fojú rí, tí tewétegbò tó lè tú sílẹ̀. Ọlọ́run fún wa ní ìkápá lórí ẹ̀. Bí àárín yẹn ṣe rí nìyẹn.
Àánú Olúwa Herbs.
Bẹ́ẹ̀ ni.
Ah, ibi ẹ ti rórúkọ yẹn ò yé yẹn, ẹ kàn fàyọ ní àánú Olúwa, tọ́ra àánú Ọlọ́run gbọ́dọ̀ kúrò ní ayé yẹn.
Nítorí pé àánú Ọlọ́run ló ṣe pàtàkì jù. Tí àánú Ọlọ́run bá wà nínú iṣẹ́ tẹ̀dá ń ṣe, yóò dàbẹ̀ ń pò mọ̀ ọ́n ṣe ni. Ìyá ṣe lórúkọ yẹn pé àánú yẹn ni máa ń bá wa fi sí tí fi mú àwọn èèyàn lára dá.
Ẹ sọ fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé tó bá jẹ́ ti ìṣègùn ìbílẹ̀, pé tá a bá rẹni tó lógun, ẹni ẹ tún mọ̀ nípa ìyẹn.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Ẹni ṣùgbọ́n yẹn kọ́ lè bá wa sórí ètò lẹ́nu.
Tó bá jẹ́ nípa ìṣègùn ìbílẹ̀, pé èèyàn tiẹ̀ lálàákàlà ni, ó ń jẹun lójú oorun ni, àbí ó ń ṣiṣẹ́ kan, iṣẹ́ rẹ̀ ò lọ déédéé, ó ń ṣòwò,
Àbò ń rí jákulẹ̀ lórí nǹkan kan, àbí kò lórí ọkọ, kò lórí aya,
kò lórí ìyàwó, ogun òdílé, àbí òrọ́mọ bí,
àbí òrọ́mọ bí, àbá ìsàn kan tí ò tiẹ̀ fojú rí tó ń gò tiẹ̀ kò tiẹ̀ yé òun gan.
Bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan yẹn pátá lágbára wa ká pẹ̀lú agbára Ọlọ́run ọba Èdùmàrè tó dá ewé àtegbò.
Ó túmọ̀ sí pé ìyẹn dúró sẹ́gbẹ̀ẹ́ kan. Tá a bá rí ẹni tó jẹ́ pé nǹkan bí ìṣòro ogun ayé ló ní, wọ́n lè kàn sí yín. Ìyẹn dá dúró, ẹ tọ́jú ẹ̀.
Tó bá kàn sí wa, á tọ́jú ẹ̀ pẹ̀lú agbára Ọlọ́run ọba.
Tó ká wá padà sórí ti àwọn àrùn tí à ń sọ. Ẹ àwọn èèyàn ń ròyìn gbogbo àwọn oògùn yín, wọ́n ní bọ́n ṣe ń lò wọ́n ló ń ṣiṣẹ́. Ṣé ó lọ́gbọ́n mi tẹ̀ ń dá sí ni àbí ọ̀nà wo lẹ̀ ń gbé gbà?
Ẹ ṣé gan-an, Alhaji. Kò kú sọ́gbọ́n kankan tí à ń dájú wípé ewé àtegbò pẹ̀lú agbára Ọlọ́run ọba, torí pé ẹni tó bá mọ̀ ti dún tẹ̀fọ́ tí ẹ̀fọ́ ti dún inú iṣẹ́ ewé àtegbò, tó mọ ìfun àti ẹ̀dọ̀ rẹ̀, yóò mọ̀ yìí pé tí ẹ bá mú eléyìí mọ́ eléyìí, èsì báyìí ni ó fún wa.
Ok, fẹ́ẹ́ tó mọ tinú tó dé ti fún tẹ̀dọ́ ẹ̀.
Nídìí èyí, tá a bá mú ewé kan mọ́ ewé kejì tí a lè gbà láǹfààní láti dákọ̀ pé irú ewé báyìí
Láti máa dákú ẹbẹ́ àìrọ́ nígbà tí ẹ ń bá fẹ́ kọ́ṣẹ́ ẹ̀kan á rí
kó mọ̀ bọ̀ lọ́pọ̀ kó wa sanwó kọ̀ṣẹ́. Tá a bá wá múrú ẹ̀, dandan ni pé kó fún wa ní wòsàn lórí pàtó Àìsàn tá a bá fẹ́ fi wò.
Tẹ́ bá fẹ́ lò fún gan-an.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Ah. Tó ẹ̀yin àyẹn wa tẹ́ wà lórí ìlà, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lórí YouTube ni, lórí rédíò ni, ẹ má gbàgbé o, ọ̀rọ̀ tí mò ń sọ fún yìí ṣe kókó, ṣe pàtàkì. Orílẹ̀-èdè Nàìjíríà, product iléeṣẹ́ Àánú Olúwa Herbs, product yẹn làwọn èèyàn ń rà torí pé ó ní í ṣe pẹ̀lú ìlera wa, ó ní í ṣe pẹ̀lú health wa. Nítorí ìdí eléyìí, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ gbìyànjú kí ẹ pè wọ́n níléeṣẹ́ Àánú Olúwa Herbs. Gbogbo nǹkan, ẹ̀yin lẹ mọ inú àgọ́ ara yín bó ṣe rí, ẹ̀yin lẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí inú body system yín. Ẹ kàn gbìyànjú, ẹ pè iléeṣẹ́ Àánú Olúwa Herbs. Àwọn nǹkan tewétegbò tó jẹ́ mọ́ ti ìbílẹ̀ náà ni wọ́n ń ta o. Ìyàlẹ́nu bẹ̀ wá ni pé mo rẹ́ni tó jẹ́ pé wọ́n làwọn ti ra product oríṣiríṣiríṣiríṣi, wọ́n ní kò ṣiṣẹ́. Lẹ́nu ìgbà tá a ṣètò tán lẹ́ẹ̀kan yìí, ìbéèrè kan péré náà kàn béèrè, bí wọ́n ṣe bí wọ́n ní nǹkan báyìí tí wọ́n dáhùn, tí wọ́n bí wọ́n lélẹ̀ tí wọ́n dáhùn, wọ́n dẹ̀ láwọn fi nǹkan báyìí ránṣẹ́ sí wọn. Ẹni tá à ń sọ yìí, inú rẹ̀ ti ń dùn lẹ́ẹ̀kọ́ oògùn yẹn ó tó débẹ̀, torí pé gbogbo àwọn ará Nàìjíríà ròyìn, wọ́n ní product wọn ń ṣiṣẹ́. Tẹ́ ẹ bá rẹ̀ tó ń ṣe àìsàn kan, àrùn kan, àbí gbogbo nǹkan kan tí ò dáa, àbí nǹkan kan tí ẹ̀ ń bẹ́ nù yín tẹ̀yìn gan ò mọ bó ṣe rí,
Kó kàn sí wa.
Àfi kẹ́ ẹ gbìyànjú, ẹ kàn sí wọn níléeṣẹ́ Àánú Olúwa Herbs. Ẹ ṣé tá a bá ràn tó yẹ pé òkè òkun ni wọ́n wà káàkiri káàkiri, wọ́n lè pè yín?
Wọ́n lè pè.
Tó bá dẹ̀ pè yín, ẹ dẹ̀ fi ránṣẹ́ sí wọn.
Lágbára Ọlọ́run, a máa ṣètò bó ṣe máa dé ọ̀dọ̀ wọn through courier service.
Ok, ẹ fóònù nọ́mbà yín kọ́?
Ẹ ní fóònù tá à ń lò ní ìlú Ghana bí tá a wà yìí nísìnyí, ó ní +233
+233.
53.
53.
73.
73.
19.
19.
226.
226. Ẹ tún nọ́mbà yẹn pè sá.
+233.
+233.
53.
53.
73.
73.
19.
19.
226.
226. Ẹ jẹ́ ká tó tún nọ́mbà yẹn pè lẹ́ẹ̀kan sí.
+233.
+233.
53.
53.
73.
73.
19.
19.
266.
Ẹ mo rántí pé wọ́n ṣe ń kọ́ ni wọ́n mí sí nọ́mbà bíi méjì kan bẹ̀, ká tó pè +233.
53.
53.
73.
73.
19.
19.
226.
226. Bí ó ṣe jẹ́ nìyẹn. Ẹlòmíín bẹ́ẹ̀ tẹ́ pé bóyá àìsàn tó ń ṣe ó lè ti pẹ́ gan-an, ṣé àìsàn tí ó ti pẹ́ tipẹ́ tipẹ́ lára onítọ̀hún, ṣé ẹ máa wo ìyẹn náà, àbílẹ̀ tó jẹ́ pọ́ṣẹ́ bẹ̀rẹ̀ nìkan lẹ máa bá wọn wò?
Lágbára Ọlọ́run àti agbára ewé àtegbò tí Ọlọ́run bá fi sí ìkápá wa, kò sí bó tilẹ̀ kó lè pẹ́ tó lára, yóò ti síta tí ó sì lọ, tí ó dohun ìgbàgbé.
Tí ó gbàgbé ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
So tá a bá ń sọ̀rọ̀ pé gbogbo nǹkan tó bá jẹ mọ́ bíi àìsàn tàbí àrùn nínú body system, kẹ́sà ti kàn sí yín.
Agbára Ọlọ́run ọba ká.
Ẹ dẹ̀ tún sọ pé tá a bá rẹ̀ tó jẹ́ pé ìbílẹ̀ ní nǹkan tó nídìí, bóyá ọ̀rọ̀ ayé rẹ̀ ò yé mọ́ fún ìdí kan tàbí míì, ìṣègùn ìbílẹ̀ náà, ewé àtegbò, ìyẹn tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Tó gbọ́ tó dájú.
Ẹ bá tún nọ́mbà yín lẹ̀ pé lẹ́ẹ̀kan sí ká tó yọ̀ǹda yín.
+233.
+233.
53.
53.
73.
73.
19.
19.
226.
226. Ẹ jẹ́ àpilẹ̀ kan sí kẹ́ tó máa lọ.
+233.
+233.
53.
53.
73.
73.
19.
19.
226.
226. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ẹ ṣeun bàbá wa, ẹ bá ń dákọ yín lẹ́ẹ̀kan sí lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ mi ni Alhaji Àánú Olúwa Alábí, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Àánú Ọlọ́run
Herbs kò ní fi wá sílẹ̀.
Àmín.
Ẹ ṣe sá.
Ẹ ṣé gan.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Tó DJ Babs J.
Bàbá.
Lẹ́yìn tí a ti dé padà látọ̀dọ̀ ìpolówó ọjà tí a lọ ṣe, wọ́n ní tí ẹlòmíì bá níṣòro, a máa lọ sórí tẹlifíṣàn pé ẹ dákun, ẹ ṣàánú ajé.
Aṣàánú ajé o.
Ọ̀rọ̀ kan ni ó tẹ̀ wá lọ́wọ́. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ pé wọ́n ti fẹ́ ti ọ̀rọ̀ sí àdúrà lórí òun ni nǹkan tí à ń gbé lọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Now, ẹ̀yin tẹ́ ẹjọ́ lólùfẹ́, nǹkan tẹ́ ẹ máa dá sí ni pé wọ́n ní ìyá Mohbad bẹ̀rẹ̀ sí ní lọ bẹ àwọn fámìlì bàbá Mohbad lẹ́yìn tó ti gbé gbogbo wọn ṣépè tán, ipe kí bàbá Mohbad ṣàánú òun o, nǹkan kò gbọdọ̀ ṣàdúrà o. Ṣé ẹ mọ̀ pé ọ̀tọ̀ ni Dàrúṣà tí wọ́n ló ẹ̀ bá mú tẹ́lẹ̀? Ṣàdédé la rí pé wọ́n ti transfer kínní yẹn sí orí àdúrà.
Orí àdúrà.
Now, wọ́n wá ní ìyá Mohbad tí ń lọ ń bẹ̀bẹ̀, tí ń lọ ń bẹ àwọn fámìlì bàbá Mohbad pé kán ṣàánú òun o, kán dẹ̀ bóun bá jòsí sọ̀rọ̀ o, nǹkan kò gbọ́dọ̀ ṣe àdúrà o. Láyé wá sọ pé ah, ẹbí wọn náà ló ń transfer tí ò ṣe lé àdúrà lórí. Jòsí dẹ̀ sọ pé kò sí tó kàn ó, wípé ẹlẹ́ṣẹ̀ kò ní lọ láì jẹ̀yà. Wọ́n ní ìyá Mohbad bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ káàkiri, kò dẹ̀ sẹ́ni tí ìyá Mohbad ti gbé sípè tán ní fámìlì. Ọ̀rọ̀ tá a gbé wá nìyẹn o. Ṣé bí ṣe ń bẹ̀bẹ̀ yẹn kí fámìlì bàbá Mohbad gbẹ̀bẹ̀ rẹ̀ ní àbíkan jẹ́ kó máa lo bẹ́ẹ̀?
Hey, Alhaji.
Ètò ẹ bá wa dá sí nìyẹn lé ní o, gbogbo ẹ̀yin lólùfẹ́ wa.
Ẹ jẹ́ kí n tún fi àsìkò yìí kí n ṣàfi dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa, gbogbo àwọn silent watcher, silent listeners lórí YouTube ni o, lórí rédíò ni o. Mo tún kí gbogbo yín lẹ́ẹ̀kan sí wípé àjíǹde ara máa jẹ́.
Àmín.
Lágbára Ọlọ́run, a ní fi àìsàn ló gbà. Ẹ́ẹ̀, gbogbo n tẹ́ ẹ sọ yìí,
Ó yà mí lẹ́nu gbà mo gbọ́.
Ó yè mí gan lẹ́nu bẹ́ẹ̀ ṣe ń sọ yìí.
Ó tún yà yín náà lẹ́nu.
Torí ó jẹ́ nǹkan tó jẹ́ wípé tọ́ba ti léyàn ò lójú tì, tọ́wá ní nǹkan kan tún wà tó tún jí tó ń tini lójú lọ, nǹkan kan wà tó ń tini lójú lọ ju olè lọ, ó wà. Eléyìí náà tún tini lójú.
Ó tún tini lójú.
Ó tini lójú. Àwọn èèyàn ti máa ń sọ lóòótọ́, tó máa ń sọ, tó máa ń pè, tó máa ń sọ pé ìyá Mohbad kò lójú tì, kò ṣe kinní kan. Eléyìí ni mo tún fi mọ̀ pé wọn ò lójú tì lóòótọ́.
Kí lẹ ní tẹ̀mí sọ bẹ́ẹ̀?
Ẹ ṣe. Ṣé ẹbí tẹ ti gbé ṣépè, ẹbí tẹ ti sọ̀rọ̀ sí, tó jẹ́ pé ẹ ti lamblast wọn anyhow, ẹ ti ṣe wọ́n níṣekúṣe, ẹ ti jẹ́ káwọn èèyàn mọrú ẹbí tó jẹ́.
Akí Mr Gastiroy káàbọ̀, ẹyẹ ẹlẹ́ẹ̀kẹrin adẹ̀kí ajínrere QH Radio káàbọ̀, Mr Samuel láti Dubai. Bákan náà la kí ẹnjìnìá Akíọ́lá o, bàbá olóyè rẹpẹtẹ, ìyá ní Egypt. Àmúhàn àti ìmòye tá a máa fáwọn o. Ẹnìkan náà ń bẹ ní Egypt, ọdún wọn silent watcher ni wọ́n gbé wọ normal Bọ̀ wọ́n ti wà ní normal sí.
Òun ni wọ́n gbé wọlé wọn. Wọ́n ti ṣe normal.
Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Sáwọn fámìlì tó yẹ pé ẹ ti yẹ̀yẹ́ lójú àwọn èèyàn lẹ́wà lọ ń bá ọ̀hún lójú tì lóòótọ́, Àlàjì, because àwọn fámìlì tó yẹ pé ẹ ti sọ̀rọ̀ sí, ẹ ti yẹ̀yẹ́ wọn, ẹ ti jẹ́ káwọn èèyàn mọ bó ṣe tó, bí wọn ṣe jẹ́, tí wọn ṣe jámọ́ nǹkan kan, ìsìnlẹ̀ wa ń lọ ń bẹ̀bẹ̀ lórí ọ̀ràn tẹ́ ẹ tì.
Pé nǹkan kan ò gbọ́dọ̀ ṣàdúà.
Nǹkan kan ò
Ọlọ́yẹ wa ń béèrè pé Jòsí kọ́ ló gbé wàhálà ládùúgbò ló gbé wọn.
Àwọn ẹdúró. Àlàyé, ṣé n tó ṣe Mohbad, ṣé Jòsí ló ṣe?
Rárá, bó tiẹ̀ pé ìyá Mohbad ní Jòsí ni ọ̀ọ̀.
Ẹ kò sí wàhálà, kọ́mọ evidence jáde gẹ́gẹ́ báwọn náà ṣe máa ń sọ. Nísìnyí, ìkọ́kọ́ ò gbọ́dọ̀ ṣàdúrà.
Bẹ́ẹ̀ ni ìyẹn náà sọ
Kò sí wàhálà, ṣọwọ́rọ́wọ́ Jòsí lára ẹ̀.
Wọ́n gbà Jòsí ti yarí pé ẹni tó ní kó ẹ̀ ń bá mú, dandan ni kó fojú balẹ̀ ẹjọ́.
Kò sí wàhálà, ilé ẹjọ́. Ṣé nísìn wọ́n wá fẹ́ kí bàbá Mohbad kó withdraw? Nǹkan retí nìyẹn.
Indirectly.
Indirectly, thank you. Ibi tá a ti máa ń sọ pé script wọn ó máa ń wọlé, ẹni tó kọ́ fún wọn ò gbọ́n, ẹni tí ó ń direct wọn gan fúnra rẹ̀ bí Riaza Grand, wọ́n ń ṣe mistake tí wọ́n correct wọn, bóyá ó dẹ̀ dùn lójú director ni, kò sí ẹ̀sùn kò yéèyàn, because script tó kọ yìí ń sìn, àwa ti mọ ibi tó ń bọ̀ already.
Ok, ẹ ti máa fi tó ń bọ̀ rẹ́dì.
No, láti ìgbà tó ti bẹ̀rẹ̀ tó ti di pé wọ́n yọ ọ̀ràn kúrò lọ́rùn Darosa,
Ẹn tó ṣe, ẹn tó sọ fúnra ẹ̀ pé òun lòún ṣe ṣe rí.
tó wá gbé lọ sórí àdúrà.
Àwọn ti rò pé bí bàbá ṣe gbádùn àní ẹ̀, bóyá máa dorí kodò pé ah, ọmọ mi màrà méjèèjì, àfi kí n ya yọ̀ǹda ẹ̀.
Àwa dẹ̀ ti sọ fún wọn wípé
Bàbá bá yarí pé ẹ wá, ìjà ṣẹ́ ìbẹ̀rẹ̀ ni o, àdúrà yẹn gan ló yóò dùn.
Àdúrà yẹn kan lójú ó dùn because kí ojú wo ló làálẹ̀ tí nǹkan fi ṣe ẹ̀gbọ́n ẹ̀ títí tó fi kú tó wá jẹ́ ara Ara ẹ̀gbọ́n ẹ̀ ló ti fẹ́ kọ́ ẹ̀ǹbá mi.
Tó dẹ̀ ẹ̀ ń bá mẹ̀ ìwọ ló wá ẹ̀ ń bá mẹ̀. Iṣẹ́ ìbámi wú ẹ̀ lò lọ sọ́dọ̀ àwọn undertaker.
Ló yẹ kó ti gba, ó yẹ kó máa bọ̀ ń Ghana ní sẹ́wọ̀n kó kú kó ń Ghana.
Bẹ́ẹ̀ ni, ó pọ̀, ó pọ̀, àwọn undertaker pọ̀ bí.
Ẹ̀ ń bá mẹ̀mí àbẹ́ ẹ̀ bọ́ o.
Kódà kéèyàn fẹ́ wà ní department ẹ̀ ti ń sunkún lásán, tọ́nà kan bẹ tẹ pé iṣẹ́ tí wọ́n ẹkún ni.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ wọn ẹkún ni.
Àwọn máa sunkún tà ní tí wọ́n bá dé patí báyìí, ẹni tó rẹ́rìn lẹ́gbẹ̀ẹ́ yín sìn yọkọ̀ bù ẹkún ni.
Bẹ́ẹ̀ ni. Èyí ó ti gbowó, ó ti gbowó ẹ̀.
Àyí ó ti gbowó ẹkún.
Ẹ wá imagine irú èèyàn báyìí.
Wọ́n láfi kí bàbá Mohbad forí jìn ìyá Mohbad o.
Wọ́n ṣé yàrá ṣé gbogbo kínní máa ń bí mi nínú. Ṣé bàbá Mohbad fúnra ara wọn ṣọ́ jáde pé ó ṣẹ̀ mí ni? Ṣé bẹ́ẹ̀ ilẹ̀ sọ pé bàbá Mohbad ṣẹ̀, bàbá Mohbad ò ń ṣe èèyàn?
Ẹ ti parí ọ̀rọ̀ pé indirectly tí bàbá Mohbad ẹ pé nǹkan wọ́n ní ìyá Mohbad ó ń lọ sunkún bẹ gbogbo family bàbá Mohbad pé kábọ̀ bá jòsì sọ̀rọ̀, nǹkan kò gbọ́dọ̀ ṣàdúrà.
Nǹkan kan ò gbọ́dọ̀ ṣàdúrà.
Nǹkan kò gbọ́dọ̀, ìyẹn ni pé òun ọ̀fẹ́ rí ọmọ òun lé ẹjọ́, kò gbọ́dọ̀ lọ sí ilé ẹjọ́ débi pé yóò lẹ̀ wọ́n o.
Ok, ṣé bàbá Mohbad ló ń gbé lọ ilé ẹjọ́ ni?
O ìyá Mohbad ti rí pé bàbá Mohbad ń gbé lọ ilé ẹjọ́.
Alhaji, bàbá Mohbad kọ́ ló ń gbé lọ ilé ẹjọ́.
Ẹ̀ẹ́, táwa ni?
Àwa fans là ń gbé lọ ilé ẹjọ́.
Àwọn justice for Mohbad all over the world.
Kọ́ wá just Bẹ́ẹ̀ ni, kọ́ wá bẹ gbogbo àwa fans káàkiri àgbáláyé.
Ah, ìyẹn máa lè díẹ̀.
Kí ló dé tí bọ̀ wọ́n mọ kámẹ́rà tán?
Ah, ìyẹn easy láti tán.
Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ gbogbo wàhálà kẹjọ sí o, kìnnìkan kìnnìkan o, kí ló dé tí wọ́n tán kámẹ́rà nígbà tí wọ́n ń lọlé, nígbà tó máa yẹ̀yẹ́ bàbá ń bàbá lójú kámẹ́rà? But nísìnyí wọ́n wá ń lọlé family wọn lẹ́yọ kọ̀ọ̀kan, kí ló dé tí wọ́n tán kámẹ́rà pé ẹ bá ń bẹ́ o?
Ẹ bá
Ó ní mo yẹ sọ pé sometimes àwọn nǹkan tó ń ṣe, àgbàlagbà ni wọ́n, but àgbàlagbà wọn sometimes ó really embarrassing pé irú wọn yìí la lè máa bárù nǹkan báyìí lọ́wọ́ wọn.
Ẹ̀yin yẹn wá, nǹkan tí ó wà ń tà ń sìn àtọ̀rọ̀ tó wà ńlẹ̀, òun náà ní nǹkan tí wọ́n fi tó wa létí pé ìyá Mohbad ń bẹ àwọn fámìlì bàbá Mohbad pé kábọ̀ bá jòsì sọ̀rọ̀ wípé ọmọ òun àdúrà, nǹkan kò gbọ́dọ̀ ṣe o, kò gbọ́dọ̀ lọ ilé ẹjọ́, kò dẹ̀ gbọ́dọ̀ lẹ̀ wọ̀n.
Àwọn
Ọ̀rọ̀ yóò dẹ̀ ṣẹ̀yìn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ tí àdúrà, bóyá àdúrà gbélé rẹ̀ lórí ni àbí ẹ̀dẹ̀ gbélé àdúrà lórí, kò yẹ rí ni o. Nígbà tí ládùúà ló ṣe ẹ̀ǹbà mí tí bàbá Mohbad sọ pé ilé ẹjọ́ ni tààrà, níyà Mohbad ti ń pariwo pé nǹkan kò gbọ́dọ̀ sọ ọmọ òun o, ọmọ òun ò gbọ́dọ̀ délé ẹjọ́ o, kán bó ń bá jòsì sọ̀rọ̀ o.
Ọrùn ẹ̀ tóbi o, ọrùn ẹ̀.
Ẹ gbọ́, ṣé kí jòsì padà bí? Nígbà tí ìyá Mohbad ti ń ké káàkiri, tó ti ń bẹ gbogbo fámìlì bàbá Mohbad tó ti gbé ṣépè tẹ́lẹ̀tẹ́lẹ̀, kódà èrò ọkàn yín ṣe kókó dẹ̀ ṣe pàtàkì. Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀ díje bá jẹ́.
Aláyè, àwọn family bàbá Mohbad gan wọ́n ṣe mistake. Bọ́ ṣe ń wá yẹn ló yẹ káwọn náà máa tan kámẹ́rà. Káwọn náà dẹ̀ máa béèrè lọ́wọ́ ẹ̀ pé gbogbo ohun tó sọ, ṣèbí mi ló bú báyìí, mi ló bú báyìí, mi ló bú báyìí. Ó dáa, gbogbo ohun tó sọ lèmi náà fẹ́ kó wá sọ níwájú kámẹ́rà. Ṣóòótọ́ ni pé bàbá Mohbad o, ó ń lọ́wọ́ ń pa ẹ̀?
Ṣé o lè repeat ẹ̀ wájú kámẹ́rà?
Ṣó lè repeat níwájú kámẹ́rà ń sìn? Ṣó lè repeat ẹ̀ níwájú wa káwa náà tó lè? Ó yẹ kó fún mà yẹn, kó fún ní something like káwọn náà fún ní hello.
Ẹ kú ètò lẹ́ẹ̀kan sí o.
Mọ́mí wa, ẹ̀ka ìyálóde.
Ìyálóde o.
Ẹ jọ̀ọ́, mo kí gbogbo everybody o. Ṣé kí n béèrè kankan, ṣé bàbá Mohbad ló bí àdúrà ni?
Ah,
Ah, ó dàbí pé wọ́n tún ti fẹ́ rún mọ́bẹ̀ báyìí o.
Mi ò lérò pé bàbá Mohbad ló bí àdúrà. Torí àdúrà ti denounce bàbá Mohbad pé kò ṣe bàbá òun, kò dẹ̀ ṣe bàbá Mohbad ò dẹ̀ lè fi ọmọ ẹ̀ tó jìyà jìṣẹ́ lé lórí kẹwàá pa ní fọnáfọṣù báyẹn.
bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni,
Kò possible. Ó yẹ gbogbo àwọn cruise wọn tó jókòó tí wọ́n plan ẹ̀, ó yẹ kó lè plan ẹ̀ dáadáa. Bóyá nǹkan tẹ̀mí rò ní pé nígbà tó ń bọ̀, bóyá babaláwo wọn àbá àfa àwọn ti fún wọn lólúgbòhùn wípé nǹkan tẹ́ bá ti bá bàbá Mohbad sọ ni ó máa gbọ́. Ṣó ti yé yín?
Ok. Ok.
Wọ́n ti gbàgbé pé téèyàn ò báyìí tí ìṣubú kò kí mẹ́rù dì.
Bẹ́ẹ̀ ni.
Bàbá Mohbad tó ń mọ̀ ńgbà tí wọ́n bí Mohbad, òun kọ́ leléyìí o. Wọ́n ti kọ́, ó ti gbọ́n.
Bẹ́ẹ̀ ni mà.
Ibi tí wọ́n lérò tí àwọn kò wọ́n kó ti dé, ó ti lọ fà.
Bẹ́ẹ̀ ni, ó ti lọ fàáfàá.
Tó ti yẹ yín sì yìí. Wọ́n tó bá gbé anything tó bá gbé wá ní gbẹ̀tugbẹ̀tu ní anything tó bá gbé wá, kò ní lè ṣiṣẹ́, kò lè work. Àwọn Ghana ní it can't work.
It can't work o.
Kò lè work.
Bẹ́ẹ̀ ni, èébó wọn nìyẹn.
Bẹ́ẹ̀ni, kò lè work. Ṣó ti yẹ yín sìn yìí? So èyí tí àwọn yẹn sọ tó lọ ń bá àwọn ẹbí bàbá Mohbad pé kọjọ tó ń bẹ̀bẹ̀ yẹn, irọ́ ni gbogbo ẹ̀, kò lè ṣeé ṣe. Wọ́n ti tẹsẹ̀ bọ́, wọ́n tẹsẹ̀ bọ́. Àwọn ẹsẹ̀ wọn méjèèjì ní kán kó sínú omi kó máa tutù mọ́ wọn lẹ́sẹ̀. So ńgbà tí àdúrà tó bá ń wo iwájú, tí àwọn ọ̀rẹ́ ẹ̀ gan sọ pé à ọmọ nǹkan tó lọ ṣe yìí, ó mà lè láti kan lọ fẹ̀yìn ẹ̀ tàgbà, ló yẹ̀ṣẹ̀ máa wá jáde, ló máa sọ pé lágbájá ló ṣe báyìí, lágbájá ló ṣe báyìí, tàmẹ̀dù ló ṣe báyìí, kò kì í ṣe mí.
Bẹ́ẹ̀ ni.
Àsìkò sì wà fún kí náà ti ń pè àdúrà láti yí statement ẹ̀ padà pé wọ́n ní kò ń gbé sórí ni. Ìgbà tó ń wá rò, wọ́n wá béèrè pé kí ni ìdí tó sọ pé wọ́n ní wọ́n bẹ̀gbà tí òun wá rò pé ah, eléyìí òun kọ́ lòun ṣe o, àwọn tó ń ṣe eléyìí ni, àwọn tó ń ṣe eléyìí ni, àwọn tó ń ṣe eléyìí nìyí o. Lòun bá ní pé kò kúkú wá jẹ́wọ́ gbogbo ẹ̀, tàbá àwọn bá máa kú kí gbogbo wọn kúkú kú papọ̀. So tí ìyá Mohbad tó bá dìde tẹ́ pé gbogbo èèyàn sọ pé ọpọlọ ẹ̀ wọ́n ti kó lọ, ọpọlọ chicken ló wà nínú ọpọlọ ẹ̀. Chicken gan ó gbọ́n jùlọ. So òun ló wà ní ọpọlọ ẹ̀. So kó wá mú ọmọ ẹ̀, ṣé ó ti rò pé tó bá ṣe báyẹn, ṣé ọ̀dẹ̀ ni? Ṣé apart from pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, irú ọmọ àdúrà yẹn, gbogbo nǹkan tẹ́ ti ṣe fún bàbá yẹn, apart from bẹ́ẹ̀, ṣé èèyàn bàbá, ṣé òun nìkan lọmọ tí bàbá Mohbad bí ni? Ọlọ́mọ kan gan ṣoṣo tó bá bí irú ọmọ yẹn gan, tó bá ṣe irú ẹ̀ fún yàn, kéèyàn jẹ́ kó máa lọ́n lọ ẹ̀ ni, kéèyàn jẹ́ kó máa lọ́n lọ ẹ̀ ni, because tó bá lọ tọwọ́ ẹ̀ bọ̀ nǹkan tí ò yẹ kó tọwọ́ bọ̀ ló máa lọ. Ìyá ẹ̀ tó lọ gbé ẹrù lórí àwọn tó lọ gbé ẹrù lé lórí kòwòrò yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, bó ṣe ṣe fún Mohbad rẹ o, tó bá yẹ Mohbad jẹ́ o, tó sì Mohbad dénú kòtò, ó tún ti òun náà ló bí ọmọ ẹ o, ó tún ti ń sin ọmọ ẹ, ó tún ti ń sin ọmọ ẹ lọ sínú kòtò. Kí ló kọ bàbá Mohbad? Gbogbo ayé, gbogbo bàbá, gbogbo bàbá, ṣé ti yẹ yín sì? Gbogbo ayé ló ń bàbá bímọ. Ìyá lẹ́yọ kan, ìyá kan tó bí yẹn náà, òun ló ń dorí burú, ló ń ṣe. Wọ́n ṣépè fún ni. Wọ́n ṣépè fún ni. Tó bá ṣépè fún ìyá tó bí ìyá Mohbad gangan, kó tó jáde lè kò ṣe fọ̀rọ̀ lọ yá ìpè mo fẹ́ lọ ṣe nǹkan báyìí, kí màá fẹ́ lọ pé mo fẹ́ lọ gbé ẹrù lọ. Wọ́n ti sọ fún wọn, yes, wọ́n ti sọ fún ìyá tó bí ìyá Mohbad, á ti sọ fún pé òun ò lè wá lùsí ọmọ tòun o, òun ò lùsí ọmọ òun o, ọmọ abẹ ṣe fẹ́ ṣe o, òun ò lè lùsí ọmọ tòun o. Òun náà ló ṣe wá gbélé ọmọ ẹ̀ lórí. So kó gbé, òun ló ń jẹ gbogbo nǹkan tó wà ń bẹ̀. So nǹkan tó ń jẹ òun náà ló ń ṣe, òun ló pa. Tó bá mú gbogbo àwọn ọmọ ẹ̀ tó fi wọ́n ṣe, tó fi wọ́n taráfù tán, káwá wo gbèsè, káwá wo ìgbẹ̀yìn ayé ẹ̀. Àwọn ẹbí bàbá Mohbad, mo tó jẹ́rìí wọn, wọn ò jẹ́ gbà, wọn ò jẹ́ gbà káwọ nǹkan tó tẹlẹ̀, torí pé nísìnyí tó ti gbé ládùúrà lórí, ibẹ̀ yẹn ni àṣírí gbogbo. Tó bá gbé ládùúrà lórí, tádùúrà gbà yẹn, bẹ́ẹ̀ náà ṣe máa gbé ti Wùnmí wá, wọ́n á tún gbé lé àdúrà lórí, wọ́n á tún gbé ti gbogbo àwọn gbogbo wọn pátá, wọ́n á gbé ládùúrà lórí.
Tí ẹ bá nìyẹn.
Wọ́n á sọ pé torí pé Ta ló fẹ́ gbà yẹn?
Tí ẹ bá nìyẹn.
Who does?
Kóun náà máa wò kọ́ gbé gbogbo ẹ̀ léhùn lórí.
Ah, ó bá di ẹlẹ́rù ẹlẹ́rù gbẹ́rù ẹ̀.
Èyí lè máa kọjá kẹlẹ́rù gbẹrù ẹ̀. Ẹlẹ́rù gan ò ní, ó ti drop. Ẹlẹ́rù gan ò ní lè gbé ẹrù. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ẹrù yẹn á ti wúwo fẹ́lẹ́rù láti gbé. Ó ti máa wúwo jù, àmọ́ Á ti wúwo jù fẹ́lẹ́rù, torí ẹlẹ́rù ò ní lè gbé anything mọ́.
A ti wúwo fẹ́lẹ́rù.
Wọ́n máa bá gbé báyìí tó wọ́n máa tún gbélé lórí ni.
Tó nǹkan máa rò pé
tó máa regret.
Ẹrù rèé.
Àmọ́ n tí mò ń sọ ni pé àwọn ẹbí baba Mohbad, àwọn náà need láti jáde kó sọ̀rọ̀, káwọn náà dúró, kó dúró sẹ́yìn baba Mohbad ni o, kó dúró sẹ́yìn baba Mohbad, kó jẹ́ kí wọ́n jẹ́ kó mọ̀ wípé kò sí bó ṣe lábẹ́ bó ti lè wù kó rí o, àwọn wà, àwọn support n tí baba Mohbad ń ṣe. Àwọn support n tí baba Mohbad ń ṣe.
Kọ́ má gbàbọ̀dè fún bàbá Mohbad.
Ah, wọn ti àgbàbọ̀dé o pẹ̀lú nǹkan tó tẹ̀ wá lọ́wọ́. Wọn àgbàbọ̀dé.
So the only thing táwọn náà lè ṣe náà ni pé kọ́ dúró, kọ́ dẹ̀ jẹ́ kí bàbá Mohbad ẹ̀, kọ́ jẹ́ kí ìyá Mohbad mọ̀ wípé ẹrù kò séèyàn kan tó fẹ́ pa ọmọ ẹ̀.
Ìwọ ni ọmọ pa.
Ìwọ ni kò má pa ọmọ ẹ̀ fúnra rẹ̀. Ìwọ fúnra rẹ̀ báyìí ni kò má pa ọmọ ẹ̀, nítorí iye problem tó wà nílẹ̀ yìí, jẹ́ kẹ́lẹ́rù kó gbé nǹkan ẹ̀. Àmọ́ torí pé o ò fẹ́ kí àwọn èèyàn kọ́ sòótọ́, torí pé o ò fẹ́ kó òótọ́ jáde ló ṣe ń ṣe gbogbo àwọn nǹkan báyìí.
Hello.
Hello sir, ẹgbẹ́ rẹ̀ kálẹ́ sir.
Ẹ máa kúrò lẹ̀, Jagun of QH Radio, Jagun.
Mo kí yín o, mo kí yín bàbá.
Yes sir.
Mo kí yín o.
Jagun wa.
Ẹ ṣeun.
Ló sọ̀rọ̀ sir, mo kí yín o. Mo kí yín bàbá, mo kí yín bàbá.
Tẹ́ ẹ bá ti wọlé ńgbà míì, ẹ gbọ́dọ̀ dákọ ara yín pẹ̀lú oyè tẹ́ gbà.
Ok, kò sí wàhálà sir, kò sí wàhálà sir.
Ẹ máa bẹ́ tó bọ̀.
Èmi ní Jagun, Jagun one.
Jagun one.
H radio. Agége QH radio.
Kò sí wàhálà bàbá.
Ẹ yẹ bá wa dá sí i.
Sir, àdègbètò náà sir. Ẹgbẹ́tò náà sir.
Yes sir.
Ọlọ́run àgúgú bá wa tó. Nǹkan tá a fẹ́, Ọlọ́run àgúgú fún wa.
Àmín àṣẹ.
Sẹ́rí nǹkan kan ṣo tèmi kàn fẹ́ sọ ni pé ẹ bá wa bá bàbá Mohbad sọ̀rọ̀. So because ibi tọ́rọ̀ dé sí yìí, ibi tọ́rọ̀ dé sí yìí, gbogbo ọ̀nà náà máa fi wá bàbá Mohbad láti bẹ̀. Gbogbo àwọn ẹni tí ò yẹ kó máa lọ bá láti bẹ bàbá Mohbad lọ́ máa lọ bá. Kí bàbá Mohbad wá ro ti wàhálà tí gbogbo àwọn ọmọ Nàìjíríà ń ṣe, especially QH Radio family. Àwọn náà gbé ọ̀rọ̀ sórí jù. Because tí o bá ń ṣe QH Radio family ṣẹ́rí, because àwọn èèyàn ti dáadáa lórí ọ̀rọ̀ yìí o. Àwọn àti Bukky Jesse La ṣì wà lórí ọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣé ti rí bẹ́ẹ̀? Kí bàbá Mohbad má wá dojú tì wá. Ṣé ti kí bàbá Mohbad má wá dojú tì wá, because mo sọ kíní kan nígbà tí DJ Bass tó ń ṣe tó ń ṣètò níjẹta, mo sọ kíní kan, mo ní wípé ẹni tí ò bí ọmọ, ọmọ ló máa sin o. Ẹni tó dẹ̀ bímọ, ọmọ ló máa sin. Even gan gbà míì, ẹni tó bímọ, ẹni tí ò bímọ, ikú yẹ ju ẹni tó bímọ lọ nígbà míì o.
Òótọ́ ni.
Ṣé
A máa rí bẹ́ẹ̀.
So kí bàbá Mohbad wò ó, because wọ́n ti di ẹrù tí ò ṣe ti àdúrà, wọ́n ti di, ó ti lajú ìtalẹ̀, wọ́n ti di lé lórí. Now ìgbà tó ń bọ bàbá Mohbad jẹ́ láti ẹ̀yìn wá, kámẹ́rà náà máa gbéra wọn sí, gbogbo ayé máa máa rí gbogbo bí bàbá Mohbad, gbogbo bí ó ṣe mọ̀ ọ́ rìn, gbogbo bí ó ṣe mọ̀ ọ́ ṣe, gbogbo ẹ̀ orí kámẹ́rà náà ti ń sọ tí gbogbo ọmọ Nàìjíríà tó ń wò wọ́n. Náà ìgbà tó kọ ẹlẹ́bẹ̀ẹ́dẹ́ sìn, wọ́n lọ ṣe ní corner side.
Ní corner side, bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kó yé wọn, bàbá Mohbad kọ́ ló ń béèrè ìdájọ́, ló ń béèrè ikú tó pọ̀ mọ́ ẹ̀. Ọmọ Nàìjíríà ló ń béèrè ikú tó pọ̀ mọ́ ẹ̀. Ọmọ Nàìjíríà ló ń béèrè ikú tó pọ̀ mọ́ ẹ̀. Tí bàbá Mohbad ò bá wá fẹ́ kí ayé kọ́yìn sí wọn, ẹ wọn ò gbọ́dọ̀ dojú tì wá o.
Bẹ́ẹ̀ni.
Wọn ò gbọ́dọ̀ kọ́ dúró lórí ẹ̀, kọ́ jẹ́ kó yé wọn wípé kọ́ gbé lọ kóòtù, tó bá jẹ́ òun náà ni kó lajú kalẹ̀, kó ṣe kí ni, kó jẹ́ kó dẹrù lé lórí. Èmi mọ̀ yìí pé ìyá Mohbad tó ń bẹ̀bẹ̀, òun náà ló máa pa àdúrà kan ló máa sọ̀rọ̀. Ẹ̀rí ìyá Mohbad fún ara ẹ̀ ló sì máa padà fẹnu ara ẹ̀ tú àṣírí jáde o. Bẹ́ẹ̀ ni mo sọ fún òun, fún ara ẹ̀ ló máa padà sọ nǹkan tó ṣẹlẹ̀ jáde.
Òótọ́ ọ̀rọ̀.
Àdúrà kan ló máa sọ, òun fún ara ẹ̀ ló máa padà sọ. Because Ọlọ́run kú ṣe ìyàwó obìnrin mi wà tó bímọ fún bàbá Mohbad. Yes, Ọlọ́run ò ṣe wọ́n lágàn tó wọ́n bímọ, àmọ̀pọ́n bímọ. Àdúrà dẹ̀kẹ̀rẹ́ ó ti dì sódà, ó ní kò ṣe bàbá òun ni.
Kì í ṣe bàbá òun.
So Mohbad dẹ̀kẹ̀rẹ́ ọmọ bàbá Mohbad ni. So now, so ìwọ tó dẹ̀ kì í ṣe ọmọ bàbá Mohbad, ó lè wá pọ̀ ọmọ èèyàn, ẹni tó jìyà jìyà látòrí ọmọ láti ìbẹ̀rẹ̀, láti pín ní sí tọ́mọ fi débi tó dé yẹn, tó wá tásìkò tó fẹ́ máa ṣe nǹkan rẹ, tó wá pa ó wá lọ fẹ́ lọ free, àkó possible. Ah, no, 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 kò possible. Kí bàbá Mohbad má jojú tiwa, ó ti tán, èmi ò sọ jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé gan sir.
Ẹ ṣé gan, Jagun, Jagun QH Radio.
Ẹ ṣé gan.
Kódà ẹ jẹ́ ìwọ ní sẹ́ẹ̀.
Kò wọlé.
Ẹ ọ̀dà.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ká má lọ gbé ẹ tó kò fẹ́ kí wa.
Ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà.
Ẹ̀lú, ẹ kúrọ̀ lẹ́ o.
Alájì, ẹ kọ́ lẹ́sà o, ẹbí ní mi o láti Port Harcourt.
Ah, ẹbí QH Radio láti Port, ẹ̀yin ti Port Harcourt.
Ẹ jọ Ẹ̀sà ayé gbẹ̀ngbẹ̀, ayé gbẹ̀ngbẹ̀, oyè tẹ́ ayé gbẹ̀ngbẹ̀, oyè ayé gbẹ̀ngbẹ̀ jù yẹn lọ́sà o.
Ah.
Pàálà sí pàálà sítọ́ ayé gbẹ̀ngbẹ̀ múnú wa dùn. Tẹ́ bá ti béèrè ọ̀rọ̀ ọmọ gbọ́dọ̀ ṣe ṣẹlẹ̀ gángan lè máa ṣẹlẹ̀, ayé gbẹ̀ngbẹ̀ ṣe máa ṣàlàyé. Ẹ jọ o, pàálà sítọ́ lóye ayé gbẹ̀ngbẹ̀, pàálà sítọ́ ayé gbẹ̀ngbẹ̀ kí ẹ̀ẹ́dì nǹkan kan. Inú mi dùn pé mo máa ń sọ̀rọ̀, mo gbóhùn yín lé ní ìdàrẹ́ lórí rédíò kí wọ́n.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ jọ sá o.
Ó ti yé wa.
Gudugudu méjì lẹ́ ṣe o, ẹ̀mí Ọlọ́run rẹ̀ ní fi sílẹ̀.
Àmín.
Òye ju ọgbọ́n lọ, ọgbọ́n Ọlọ́run nìkan ló ń fún ní ọgbọ́n, which is wisdom. Wisdom tọ́lọ́ ń fún yín, ayé èṣù onígbà lọ́wọ́ yín o.
Àmín.
Ẹ ṣe gan o, ẹ̀ ń bá túlù yìí ṣe o.
Yes, àmín sir. Yes sir.
Ẹ ṣe o, ẹ ṣe sà.
Ẹ ṣé gan ni sà.
Yes sir.
Ẹ ṣé sà. Ẹ wò tó wà ń bẹ̀. Ẹ ṣé gan ni o. Àwọn fáǹsì wa láti Pọ́tà.
Bẹ́ẹ̀ni. Ó ti lọ.
Ìlà.
Ah. Ó ní gbogbo nǹkan tá à ń sọ yìí pé.
Àwọn fáǹsì wa láti Pọ́tà nìyẹn. Ẹ̀rọ, ẹ kúrọ̀ lẹ́ o.
Hello.
Ẹ kúrọ̀ lẹ́ o.
Ẹ kúrò lẹ́sà Aláàjì.
A wà lórí orí ètò lẹ́wà, ẹ̀ ń gbọ́ rédíò lọ́wọ́ àbí?
Mo ń gbọ́ lọ́wọ́ mi, èmi ò kí máa ń pè lọ́mọ kan, àwọn ara àwọn silent watcher làwa.
Ẹ ti wá kúrò ní silent watcher bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ ti wá di ìyá àdínì, ìyá àdínì QH Radio.
Ẹ jẹ́ kí lórúkọ tí wọ́n, ẹ jẹ́ ká tètè mọ̀.
Àti New York la ti ń pè sà. Wọ́n watch every time mi pé mo máa ń wà bí iṣẹ́ all the time, so but máa ń watch gbogbo program.
Ṣé Ṣé Christian ní àbí Muslim?
Second time tí mo pè. Christian ni mí o.
Ah, ẹ ṣe ìyá àdínì.
Náà ṣe ìyá àdínì.
Ẹ jẹ́ àfọ ní oyè wo lọ́jẹ́ mọ́yè tó jẹ mọ́ ti ìyá àdínì nínú ṣọ́ọ̀ṣì náà.
Ìyá àdúrà.
Ẹ jẹ́
Mọ́dà mọ́dà ṣé mọ́dà in London?
Irọ́. Irọ́, àmọ̀ ronú sí, àmọ̀ ronú sọ́kọ̀ wọn.
A máa ronú sí.
Ìyá àdínì Muslim ló máa gbà yẹn. Muslim ló máa gbà yẹn. Ẹ ṣe gan ni, ẹ bá wa dá sí i.
Yes sir.
Ẹ bá wa dá sí i.
Kí lẹ rí sà?
Ẹ bá wa dá sí ètò tá à ń ṣe lọ́wọ́.
Yeah, mo ṣáà mo ń gbọ́ gbogbo ẹ̀jẹ̀, mo tún gbọ́ ti bàbá tí wọ́n gbé wá yẹn náà, so mo ń listen sí yẹn náà, so I don't even know what to say because anytime tí máa ti
Ok, ẹ ṣeun. Ó ti tán. Pa àti ẹ̀ ti gbọ́ yín yẹn, inú wa tiẹ̀ ti dùn.
I always emotional, like even ọkọ mi ti sọ mí lórúkọ, àwọn ọmọ mi náà ti sọ mí lórúkọ, ṣé ọmọ mi ní kíní kan, every single day mi gbọ́ anything yàtọ̀ sí program yìí àti ti búùkì àti tẹ̀yìn, that is only
Ẹgbẹ́ sọ bẹ́ẹ̀, áńgù méjì tí kìíní yẹn tó gbé kìíní yẹn dání sí nìyẹn.
tó gbé dání sí nìyẹn.
Ẹ ṣe gan ni.
So, ẹ kú iṣẹ́ sá, ẹ ṣé gan.
Yes, ma. Ẹ ṣé ma.
Ọlọ́run á dẹ̀ jẹ́ ká rí justice fún ọmọ yìí because it's very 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 hot for everybody.
Àmín. Àmín.
Kò sẹ́ni tí ò lọ, mo láwọn ọmọkùnrin, mo lóbìnrin, so kíní yẹn ó touch everybody.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ tẹ̀dẹ̀ ń ṣe, iṣẹ́ ńlá náà lẹ́yìn náà gbé lọ́wọ́ tẹ̀ ń ṣe tí jẹ́ pé gbogbo wa tẹ̀ ń gbọ́, àti àwọn Jídé Bàbá àti àwọn àti lady tó máa ń kéwì yẹn náà, àti ẹ̀rí àti wọn ti pẹ́ náà.
Àdùfẹ́ ẹ ti lọ ní ọkọ ní ìbọ̀tọ̀ ọkọ wọn máa rìlífọ̀ tó máa rìlífọ̀ tó bá yá.
Ah, Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun. So lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, gbogbo bẹ́ẹ̀ ṣakitiyan yín lórí justice for Mohbad, a máa rí gbà lórúkọ Jésù because it's too much, it's too much.
Àmín, àmín.
Ẹ̀dẹ̀kúṣẹ́ takuntakun náà sá, mo ní kíkí ní sá o.
Ẹ ṣé ma. Yes ma.
Ẹ ṣé gan
So èmi náà máa pè wọlé lẹ́ẹ̀kọ̀ọ̀kan because wọ́n wà níbi iṣẹ́
Ah, Ẹ ti kú, ẹ ti kú silent watcher, ẹ ti di gbangba síta wálé.
Bẹ́ẹ̀ ni o, gbangba wálé à.
Ẹ ṣé mà.
Yes ma.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa
Ẹ̀lú, ẹ kúrọ̀ lẹ́ o. Bàbá olóyè rẹpẹtẹ.
Bàbá olóyè rẹpẹtẹ.
Bàbá olóyè rẹpẹtẹ rèé o. Mo jáyé o.
Ọlọ́wọ́ bọ́tìnì.
Kúkú tiẹ̀ ti mọ́ rí.
Ó lè à.
Ọlọ́wọ́ bọ́tìnì ẹyẹ àkọ́kọ́.
Ẹyẹ àkọ́kọ́.
Mo máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Bẹ́ẹ̀ni.
Àgbo ètò náà.
Ẹ ṣeun.
Yes sir.
Ètò ní ètò ẹlẹ́ẹ̀kejì.
Bẹ́ẹ̀ ni sir.
Bẹ́ẹ̀ni.
Gan.
ṣe ní kọ́mọ́kóbó. Mi ìfẹ́
Ẹ jẹ́ èwo ló máa ń yá jù?
Ẹ̀hẹ́n, kọ́mọ́kóbó ẹ̀ ni mo fẹ́ ṣe.
Ok.
Ṣé yẹn ló máa ń yá?
Ẹ kọ́mọ́kóbó ló máa ń yá.
Ok sir.
Òun ló máa ń yá.
Ó dẹ̀ ṣe ń kọ́mọ kóbó sir.
Aláàjì.
Yes sir.
Jẹ́ rí ibi tí mo bá bọ́lẹ̀ tẹ́lẹ̀ náà, ibẹ̀ náà ni màá tún ti pa ẹsẹ̀ mi sí kí n fi gun òkè. Ṣé rí gbogbo nǹkan tó ní kálukú wa ń sọ lálẹ́ yìí? Mo ṣẹ̀ṣẹ̀ gbà pé yẹ ọlọ́gbọ́n, olóye, onímọ̀ ni wá nínú QH Radio gangan. Mo fẹ́ jẹ́ ká mọ̀ wípé ohun ènìyàn òun ni ohun Ọlọ́run o. Iṣẹ́ rí gbogbo ohun tí wọ́n lọ sè kalẹ̀ ń sìn tí wọ́n fi ń pe baba Mohbad pé kí baba Mohbad kó pàdé wọn níbi tí wọ́n ti ń pàdé wọn yẹn. Ìmọ̀ bàbá Fẹ́mi Fálànà pẹ̀lú Nigeria Police ni o. Mo sọ fún yín o. Àwọn náà jókòó, náà kúkú kínní yẹn kalẹ̀, náà pè wọ́n pé ibi tó yẹ kán bá yọ sí baba Mohbad nìyẹn. Bàbá Mohbad pẹ̀lú ẹbí baba Mohbad, ẹ tẹ́tí lẹ̀ lálẹ́ ìkẹ́ ẹ gbọ́ o. Kò ń ṣe nípa ẹnu títí èmi o, nípa gbogbo orí ọ̀fẹ́ tí QH Radio family member ní sí yín lèmi fi ń sọ̀rọ̀ yìí o. Mo dẹ̀ ti sọ fún wọn ní ọjọ́ tí mo sùn tí mo fi rí ní àlá, mo ti sọ, alájẹ lè testify sínú ẹ̀ wípé Mohbad ó ní kán tó sin òun, kán rí pọ́n gba justice fún òun kí bàbá òun kó tó sin òun. Bẹ́ẹ̀ ni mo rí, mo sọ ọ̀rọ̀ yẹn. Mohbad ó ti sọ wípé kí ẹbí bàbá òun àtẹbí bàbá òun kàn gba justice fún òun kó tó di wípé wọ́n fi ilẹ̀ ṣe òun ní oore. Ṣé ẹ rí ọmọ tẹ́ ń wò yẹn? Ó ti tásìkò tí ọmọ ẹ máa kà o. Gbogbo irọ́ tó kù tó fẹ́ pa nígbèsí ayé wọn, òun ni irọ́ tó ń lọ jókòó tó ń lọ kúkú kalẹ̀ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ kàn di ilé èpè lórí fúnra èpè ló máa kà, fúnra èpè òun ló máa kà. Bàbá Mohbad, téèyàn bá ti tẹsẹ̀, tó bá ti tẹsẹ̀ bọnú omi, kò ń kígbe òtútù mọ́. Ọlọ́run ní ṣe é ní àgọ́ alẹ́, àgọ́ alẹ́ kò ní jẹ́ pé yín, bàbá Mohbad.
Àmín. Àmín àṣẹ.
Ẹni bá kú, bó bá bímọ, ọmọ lásìn o. Ẹni tí ó dẹ̀ bímọ, kódà gan òkú ẹ̀ gan ló máa ní ẹ̀yẹ jù. Tí èpè bá ti lè lajú ẹ lẹ̀ tó tẹ orí ẹ lẹ̀ tó bá gbé ká ẹjọ́ lọ ṣẹ̀wọ̀n.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ gbàgbé.
Àbílẹ̀ ṣe ń múra ẹ̀ ni?
Ẹ gbàgbé èpè, ẹjọ́ lọ ṣẹ̀wọ̀n straight.
Ṣó múra rẹ̀ ni?
Ohun tí ẹ ó gbé orí kalẹ̀, wọ́n dẹrù lé lórí ni. Kí yẹ gbogbo àgbáyé dẹ̀ máa mọ̀ pé Abóṣìdé, ìyá olórí burúkú wọn Abóṣìdé, òun gangan ló dẹrù lé ọmọ ẹ̀ lórí, òun ló tún ṣekú pa ọmọ kejì. Ìyẹn ti wà, ẹ má jẹ́ àparọ́ fúnra wa. Olórí burúkú ayé àti ọ̀run nìyá ẹ̀. Number one olórí burúkú ìyá òun ni Abóṣìdé. So nǹkan kan ṣo tẹ́mi ní ní alẹ́ nìyẹn, kàn jẹ́ kí ọmọ yẹn kó gba wọn ò ní kó ọmọ yẹn, kó ọmọ yẹn tó kà á. Ṣe rí tó bá dójú gbọ̀ngàn wálé àti ọmọ yẹn bá wù ọ̀kan báyìí pé káì, ó wẹ̀yìn kò rí yẹn, ó wẹ̀yìn kò rí bàbá ẹ̀, wàláì kò ọ̀ ní kó ọmọ yẹn, ọmọ yẹn máa kà. Ṣe rí gbogbo àwọn bàbá Fẹ́mi Fálànà tọ́jú ẹ̀sẹ̀, wọ́n máa bẹ́ dànù, àwọn kan sì máa bẹ́ dànù gbẹ̀yìn ni. Nítorí Wùmí, ṣe rí Wùmí tẹ́wọ̀ yẹn nísìnyí, ó ti rí pé omi ti gbẹ lẹ́yìn ẹja òun pátápátá. Dàúsà gan ó ti mọ̀ pé omi ti gbẹ lẹ́yìn ẹja òun. Mo dẹ̀ ti sọ̀rọ̀ kan síwájú, mo ní Wùmí ò ní dáṣẹ́ ẹ̀wọ̀n, Wùmí ò ready láti dáṣẹ́ ẹ̀wọ̀n.
Ó máa kó companion dání.
Ah, for sure, ó ti pẹ́ tẹ́mi ti sọ. Ṣé ẹ rí Abóṣìdé yẹn, wàhálà Wùmí, wọ́n jọ máa ṣẹ̀wọ̀n àti Wùmí ni. Èpè tí ò bá tètè sọ̀rọ̀, wọ́n jọ máa ṣẹ̀wọ̀n wọn àti yẹ́ ẹ̀ ní. Dàúsà wọ́n jọ máa ṣẹ̀wọ̀n ni. Gbogbo iṣẹ́ rí gbogbo àwọn bàbá Fálànà ẹ̀, wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ìjọ náà ṣe ní pé káwọn jókòó, káwọn dẹrù ẹ lé ọmọ ẹ lórí, nítorí bàbá ẹ̀ á lè wò ṣe fún un. Bàbá kankan ní wò ṣe o, bàbá kankan ní wò ṣe. Tí mi ìbẹ́ Wùmí kí Wùmí kó ṣe DNA. Gbogbo nǹkan tó yẹ kó ṣe ni pé wọ́n gbẹ́sẹ̀ lé gbogbo nǹkan, kó dẹ̀ gba gbogbo nǹkan lọ́wọ́ ẹ̀, kó denounce ọmọ yẹn. Ọmọ wọn ń ṣe alọ́ba, Liam ń ṣe ọmọ alọ́ba. Kí Wùmí kó dẹ̀ rìn jìnnà ní gbogbo ogún Mohbad pátápátá. Death certificate Mohbad tó sì ń bẹ ní ọwọ́ Wùmí ní kóòtù, ẹnì kan ti pa á láṣẹ fún un. Èyí tí mo fẹ́ fi dé ládé nìyí, ṣé ẹ rí tí lọ́ọ̀yà Odùmọ̀sù tí ò bá níṣẹ́ ṣe, mò ń kígbe aláàjì, mò ń kígbe kàn jẹ́ new sign yẹn, New sign yẹn kó tètè bẹ̀rẹ̀ iṣẹ́. Kó ṣe rí police station tí baba Mohbad ń lọ, ó yẹ kí new sign yẹn gangan ló yẹ kó tẹ̀lé baba Mohbad lọ. Ọmọ lọ́yà Odùmùsù tó ń tẹ̀lé wọn lọ yẹn kò capable. Kò capable. Mi ìfọwọ́ bu ẹnu sọ, mi ìfọwọ́ bu ẹnu sọ kí baba Mohbad, ẹ wo, baba Mohbad ò gbọ́dọ̀ disappoint wa o.
Bẹ́ẹ̀ni.
Tí èpè bá fẹ́ lọ ṣẹ̀wọ̀n, kó jẹ́ kí èpè lọ ṣẹ̀wọ̀n. Òun àti ìyá ẹ̀ pẹ̀lú Wùnmí, kó jẹ́ kó lọ ṣẹ̀wọ̀n. Kó má ti fojú àánú wò pé bóyá pé àbóyá mo lose. Mohbad ti kú náà.
Bẹ́ẹ̀ni.
Mohbad ti kú. Justice là ń wá fún Mohbad. Justice àdé ń wá fún Mohbad yẹn. Èmi gẹ́gẹ́ bẹ́ẹ̀ mi ṣe ń sọ̀rọ̀ yìí, mò ń wá justice fún ara mi, fún ọmọ mi, fún gbogbo ìdílé mi. Gbogbo abá ṣe ń sọ̀rọ̀ yìí, justice ara wa là ń wá. Nítorí Mohbad ti kú. Ṣẹgbọ́n?
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ, ẹ máa bẹ́ẹ̀ tó yín lọ o.
Ẹ ṣeun.
Mo ní nínú program ẹ̀.
Ẹ ṣe gan sir. Yes, sir.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ ọ̀tọ̀ tó fa kíkì o.
Hello ma, grandma wa tún ti wọlé o. Ah. Grandma gbogbo ilé ti wọlé o. Ey, kí ló ṣe?
Yes ma. Yes ma.
Ẹ pẹ̀lẹ́, ṣé ń gbọ́ mi o?
À ń gbọ́ yín dáadáa mà.
Balabala lẹ́nu.
À ń gbọ́ yín mà.
Òkè, ẹ ṣe. Aláàjì ńkọ́? Mi tún gbóhùn ọmọ.
A wà ń bẹ̀ o, grandma.
Ọ̀hẹ̀, mo ti ń gbóhùn yín sìn ọ̀hẹ̀ ọkọ. Ti bá a Àwọn mọ́mí mi, dádì mi, gbogbo wọn ti sọ̀rọ̀.
Yes ma.
Ẹ wọn ò ní sọ̀rọ̀ tán lágbára Olúwa, ẹ ṣé.
Àmín. Àmín.
Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ kò kí ń ṣe Àṣàkẹ́ nìkan náà gé létí lọ. Wọ́n ti gé bàbá ìmọ́lẹ̀ ní etí lọ. Wọ́n ti gé Jòsí, wọ́n ṣe máa ń pè é.
Wọ́n ti gé.
Wọ́n ti gé Jòsí létí lọ.
Etí méjèèjì.
Àṣàkẹ́ kéde.
Wọ́n ti gé tí méjèèjì lọ o.
Àṣàkẹ́ nìkan kan náà gé létí lọ. Wọ́n ti gé Jòsí létí lọ. So Jòsí ò tiẹ̀ gbọ́ nǹkan tó ń sọ. Ẹ rí i pé Jòsí sọ̀rọ̀, àràkù ni. Jòsí ti sọ̀rọ̀, ó ní ò bá jẹ́ bàbá òun, ò bá jẹ́ ìyá òun, ò bá jẹ́ òun fúnra rọ òun, ìpàdé di court. Alájì, kí ni máa ń sọ fún yẹn ìjọ tó rọ lọ́run? Mo ní bí igun ló lóko, bí pàkúté ni, ìpàdé di court.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ lọ ẹ kí wọ́n ti pé máa ń sọ.
Ẹ máa ń sọ mà.
Inú mi dẹ̀ dùn pé Jòsí, daddy wa tó dáa, daddy wa tó máa jẹun ọmọ, daddy wa tó ní ọmọ rẹpẹtẹ lẹ́yìn ní both ilé and abroad.
Bẹ́ẹ̀ni.
Á dára fún wọn.
Àmín.
Èmi mọ̀ yìí pé wọ́n ti gé etí wọn lọ sóhun ò lè gbọ́ ti ẹlẹ́gàn. Àwọn náà gbọ́dọ̀ tẹ̀ wá ló ṣe mọ̀ pé ìmọ̀lẹ̀ gan sọ, ó ní kọ́ má tẹ̀ òun lójúmọ́lẹ̀. So àwọn náà mọ̀ yìí pé wọn ò gbọ́dọ̀ tẹ gbogbo wa lójúmọ́lẹ̀. Kì í ṣàwa nìkan, the whole wide world ni ẹ kò ń ṣàwa nìkan. Wọ́n ti sọ̀rọ̀, abẹ́ ti gé ẹnì ṣó ní court. Bó ṣe mi fúnra mi gan, ẹ gbé mi lọ sí court. I'm ready, I'm ready for whatever that you are throwing at me. So bàbá ti sọ̀rọ̀, Ọlọ́run dẹ̀ ti fàṣẹ sí, ó di court. Tẹ bá dẹ̀ rí gbogbo nǹkan tá a ti máa ń sọ lórí platform yìí, kí la sọ? Mo máa ń sọ fún yín, mo ní Akọ́sẹ̀dé, ẹkún ọjọ́ alẹ́ ló máa sun. Ẹkún ọjọ́ alẹ́ ló máa sun. Ẹ̀yin ò dẹ̀ kí ń bá èṣù jẹun. Ṣe mọ̀ kéṣù fún yín ní nǹkan ẹyọkọ̀ báyìí, á fi gba mílíọ̀nù lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti bá èṣù jẹun. Wọn ò ní di bàbá ìmọ́lẹ̀ mọ́ wọn. Fúnra ara wọn náà máa dá lọ jẹ oúnjẹ tí èṣù tó prepare fún wọn. Fúnra náà máa lọ jẹ. So ṣe mọ̀ pé ìyá yẹn, òun ló ti àdúrà níbẹ̀. Ṣe dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe? Ṣe ni wọ́n fẹ́ wipe gbogbo ẹ mọ plan táwọn aráàbí yìí máa ń tó ní ni. Aláàjì, mo máa ń sọ fún yín, tẹ́ bá ń pray, tọ́lọ́run bá ṣí yín lójú lórí ọ̀rọ̀ yìí, plan tó ní is not a good plan. Òun mo ti sọ yìí pé ọmọ 150 years yẹn, orúkọ ẹ̀ is John 10:10. Ẹ rí i pé mo máa ń sọ John 10:10. Kí ló lè wá ṣe? Ó lè wá lóru láti wá jí àti láti wá pa.
Pa.
So nǹkan ìgbà tí àdé ń pariwo fún bàbá ẹ màmá ẹ, kí lorúkọ ẹ, Abọ́sẹ̀dé, ṣé mo pa ń pariwo fún? A ti pariwo títí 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 wípé hey, tètè dẹ̀yìn lẹ́yìn àwọn ará bíi wọ́n máa ka ẹ, wọ́n ti ka ẹ lẹ́yìn ọ̀kan, wọ́n á tún ka ẹ lẹ́lẹ́lẹ́ tó sì kejì.
Wọ́n á tún káwọ́ náà gan. So kò wá ní tí nǹkankan, wọ́n fẹ́ pa gbogbo family yẹn so that gbogbo ogún ọmọ yẹn á jẹ́ tiwọn. Tí kì bá ṣe yẹn, wọn ò ní máa dọdẹ wọn. Ok, wọ́n ti dọdẹ ọmọ àkọ́kọ́, wọ́n ti pa ọmọ kejì náà, wọ́n á fẹ́ di gbogbo ẹrù lé lórí kóun náà lè lọ síbi tí ẹ̀gbọ́n ẹ̀ lọ. Ta ló dẹ̀ fà á? Ìyá Abọ́sẹ̀dé ni. Abọ́sẹ̀dé ni. Ṣé kò láwọn family ni? Ṣé kò ní family tó lè jálè kọ́nà? A ti pariwo, ṣé màmá ẹ wà láyé? Àbúrò ẹ sọ̀rọ̀, òun náà tún dákẹ́. So nǹkan tó ń ṣe é sì, ṣé wọ́n lè àbúrò ẹ, ṣó lè gbà kán ṣe fọmọ tiẹ̀?
Ọ̀gá.
Ṣó lè gbà? Tí ò bá dẹ̀ lè gbà, wàhálà ti gbogbo wọn nìyẹn. But èmi ti sọ fún yín, Daddy Josi, wọ́n ti sọ̀rọ̀, abẹ́ ti gé, àwa dẹ̀ ti tẹ̀lé gbogbo nǹkan tó sọ. Justice for Ìmọ́lẹ̀, justice for all. No, no DNA, àbí kílẹ̀ ń pè, no peace for them.
No peace for them o.
No autopsy, no peace for them. No forensics.
No peace for them.
Ẹ mẹ́ta lọ́kàn ni wa, so kọ́ mọ̀ kọ́ tètè láti wọn. Bàbá Ìmọ́lẹ̀ kò bá kọ̀, àwa náà á lè back down. Ẹ máa dé tó bọ̀.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣé o, grandma. Yes ma.
Mọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú.
Hello.
Hello sir, ẹ káalẹ́ sir o.
Yes sir.
Àbí òkan ṣe sọ tó pọ̀, ọ̀rọ̀ tí ẹni akílá sọ nísìnyí, bàbá yẹn rẹpẹtẹ yẹn, ọ̀rọ̀ yẹn ló make sense. Bẹ̀ẹ̀ tí wọ́n ti tẹ̀mí sọ nísìnyí pé ẹ bá pè láti Mohbad kọ́ sọ fún Odùmọ̀sù lọ, Odùmọ̀sù kó step aside. Odùmọ̀sù ní ó wà lọ́dọ̀ mi àjọ wà ní. Kò sóhun kò wà ní kò ní ní kiri máa jà sáà tán gbà ní síkẹrẹ kó ṣiṣẹ́ yẹn bẹ́ẹ̀ tó ti tẹ̀lé àdúrà ńjọ́ yẹn ni. Tó bá ti tẹ̀lé àdúrà, wọ́n á rí gbogbo ọ̀rọ̀ yẹn láti fáàkì àpò ya Mohbad ní láyè kò ní láyè máa jáde káàkiri tó jáde yẹn. Tó bá ti tẹ̀lé for one day, kò sí owó tó lè gbé fún ọlọ́pàá. Tó ṣe yẹn ọ̀fẹ́ ni Elégùṣì wọ́n ẹ̀ gbà wẹ̀ tí wọ́n sọ̀rọ̀ pa ti jáde bẹ̀tí ní ọ̀pọ̀ ẹ̀ bá mi yàn, ó lẹ̀ tún dúró fóònù ẹ̀ bá mi yàn ìṣàtẹ́jọ́ àkíyèsí wọn ẹ̀ bá tún ẹ̀ bá mi yàn. Nítorí sáwọn àti àti sọ nìyẹn. Àwọn òsì pé káwé ọ̀rọ̀ kò ní fẹ́ mọ̀ sọ̀rọ̀ lórí platform 30 point main point tá ní ìdí nìyẹn.
Yes ma. Yes sir.
Ẹ̀yà àwọn ìjọba àwọn ọmọ ìtẹ̀kọ́ sí ẹ jẹ́ ká di ẹ ká di ẹ kí lọ́kàn gbé ògbótù jáde ẹ̀ ká kó ògbótù kọ́ gbé kọ́ kọ́ lọ jókòó kájú sáyẹn lọ àdúgbò lọ síbẹ̀.
Yes sir.
Kọ̀yẹ́ kókó ẹ̀yìn àwọn tí mo sọ ẹ̀kọ́ kókó sí kọ̀yẹ́ kókó sí ẹ̀jọ́ yẹn. Báyọ̀ kó ti jẹ́ yẹn straight away ni.
Wow.
Kọ̀yẹ́ kókó sí ẹ̀jọ́ yẹn táyà tí sọ fún táyà tí sọ yẹn kọ̀yẹ́ ká máa kàn gbé program kalẹ̀ wọ́n ti bá ṣe comedy. Bẹ̀ẹ̀ wọ́n ti pẹ́ ká tí fi ara sọ̀yà kó lọ sí tí sáyẹn lọ ṣiṣẹ́ yẹn. Tó àwọn síbẹ̀ tó yẹ ìṣẹ́ àjọ àdúrà àti ìkìtà ń pè yẹn kọ̀yẹ́ kó ti wà ní inú ilé kó máa fi kó máa rí káàkiri. Ọ̀fẹ́ sì yẹn náà, ọ̀fẹ́ sì ni iṣẹ́ kọ́pì apá bàbá mo bá ti sọ fún sáà kó lọ ó gbé kó gbé kọ́lé sí kọ́lé sí ẹ̀kọ́ tó àrẹ́sẹ̀ kọ́lé àrẹ́sẹ̀ bàjẹ́ kí lọ sí tẹ̀lé ẹ̀ kọ́lé tẹ̀lé ẹ̀ máa gbogbo pàkì wọn jáde bí ẹ̀ ká ṣe ó tutù ọ̀rọ̀ nìyẹn. Ẹ̀
Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan sir.
Ẹ ṣé gan ni sir.
Yes sir.
Ah. Ẹ jẹ́ kí ìyókù ká fi sí orí People's Opinion, DJ Babs J.
Bàbá.
Tá a bá rí ẹni tó ṣẹ́kù tí ó gbọ́ tí ò dẹ̀ tí ì pè wọlé, torí pé ààyè àti pè wọlé lè má sì máa ti fẹ́ máa kúrò lórí ètò yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ lè fi voice ní sórí People's Opinion, torí pé People's Opinion máa wáyé lálẹ́ yìí lágbára Ọlọ́run. Àtẹ̀yìn tẹ́ ti pè tẹ́lẹ̀ o, àtẹ̀yìn tẹ́ ti pè tẹ́lẹ̀ o, gbogbo nǹkan ikú tẹ́ bá fẹ́ sọ, ẹ jẹ́ kí ìpàdé di orí People's Opinion. DJ Babs J.
Bàbá.
Ẹ já máa lọlé.
Ǹjẹ́ àwa ti sọ tiwa? Bó dẹ̀ ṣe rí lọ́kàn tiwa náà la ṣe sọ yẹn. Tó bá ṣe rí lọ́kàn tí wọ́n ti ní ẹ fi sórí People's Opinion, kẹ́ fi sórí voice note, kẹ́ send ẹ̀. Tàyín tẹ́lẹ̀ jẹ́ silent watcher, ẹ fi sórí comments, gbogbo ẹ̀ pátápátá là ń rí. Gbogbo ẹ̀ lè mọ̀ nǹka lẹ́yọ kọ̀ọ̀kan. Gbogbo ẹ̀ náà dẹ̀ la máa mú lò. Ẹ̀yìn ọpẹ́ pàtàkì lọ́wọ́ Elédùmarè, a tún ti ṣètò ní ìtàn o. Tọ̀lá ń bọ̀ lágbọ̀rọ̀ Ọlọ́run. Àwa la máa máa wá, ẹ̀yin náà la máa máa dé bá. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ó dìgbà kan ná, ó dàbọ̀.
Ẹ ṣé o, Quadri Hamzat yìí náà ni tìyín tó tọ́. Ẹ ṣé gan ni tẹ́ gbọ́ wa.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀.
Dé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.